Rẹ̀ lẹ́ẹ̀kan náà, mo fẹ́ fún wa ní nǹkan ẹni ó ní ẹni fún ni ẹni kí mo ti sọ ọ́ lákọ̀ọ́kọ́ ikú kálukú ó múra. Inú Alukur'an, àkọ́kọ́ àyà, preface àbọ̀nkẹ́ ẹ̀ máa pé àkọ́kọ́ àyà tí yìí wọ́n kọ́kọ́ àbáyé ṣeun ọlọ́run owó àbá àbò tó ní ń bọ̀ yé ń se tí ń se ń bọ̀ wá náà.
Hayyakumullah.
Tá a kọ já wọlé Alukur'an, súra wùlọ akọ́ka tá a lọ mọ súra tí yẹn kọ́ mọ́ ká ẹ kílẹ̀ pé àwọn èèyàn mọ súra mọ́ kílẹ̀ súra kílẹ̀ pé Suratul Fatiha. Ṣé kí yọ̀ǹda rẹ̀ àbí má yọ̀ǹda ẹ̀? Wọ́n fẹ́ kọ́ ọ bọ́ nínú ogun fámìlì. Ó ti yé báwọn, kò sógun fámìlì, kò sógun ẹbí kankan tó lè borí rẹ̀ mọ́. Njọ́ tọ́lọ̀ ń bá ní ọ̀rá mọ́tò tó bá ti ní tí mo fẹ́ fún ọ yìí lọ́wọ́, njọ́ tọ́lọ̀ ń bá máa dé tó bá ra mọ́tò gbé lọ family house kọ́ sọ̀kalẹ̀ wọn fún wa lówó, kò sí kankan tí ó ṣe ọ. Wàláhi làzim, tó bá ti lọ dì má nǹkan márùn yìí, ismul azami márùn yìí tí ń bẹ́ẹ̀ bí Suratul Fatiha lásàmì márùn náà, òun mo fẹ́ kọ́ yín ní orílẹ̀ gàmúnìyà yìí ní Iron Market káwa yìí, gbogbo section ẹ ṣeun. A rí nínú Suratul Fatiha alhamdulillah Allah ali lọ́sàmì kan, Rabbil alamin ali rabbu lásàmì kan, Arrahman arrahman lásàmì kan, Arrahim arrahim lásàmì kan, Maliki yawmiddin ari alimalik. Orúkọ Ọlọ́run márùn tí ń bẹ mi Suratul Fatiha tẹ́ ń ké lójoojúmọ́ láyé òun nù. Ọlọ́run ní wa ka'ayyin min ayatin fis samawati wal ardi yamurruna alayha wa hum alayha muridun. Àyìnbá yẹ àyà tẹ́ ń kọjá bẹ́ẹ̀ nù Al-Qur'ani, ẹ̀ máa kọjá yẹ sí máa tó wúlò fún. Ẹ̀ wọ́n jùmọ̀ lẹ́ ń ka Fatiha lóòótọ́, àmọ́ ọmọ tí Fatiha ń ṣe lára wa yọ márùn yọ kú lára Suratul Fatiha.
Allahu Akbar.
Ọ wá wá òkúta, gbogbo ẹni tá làá rí rẹ bá dàrú tí ò rójú tu ẹ, abẹ́ni tí ogun fámìlì ń dààmú ẹ, àbí ègún ìdílé wọn làwọn bàbá bàbá wọn, wọn ti fègún náà kalẹ̀ kọ́ ọmọ inú ilé ọ̀gbọ́dọ̀ jẹ́ yẹn, wọ́n tún máa ń ṣe bẹ́ẹ̀. Bàbá kan ti ṣe yóò ti rí mọ́lẹ̀ pé gbogbo ẹni bá bí léyìí ọ̀gbọ́dọ̀ dèèyàn. Tọ́lọ̀ ń bá ní o ní eléyìí lára, ìwọ là kọ́kọ́ ẹni tí ọkọ̀ gba ègún fámìlì yìí jẹ́ pègún rẹ ni. Bọ́lá bá sì dojúrú, bọ́lá bẹ́ẹ̀ yẹn bá ti ní tẹ́lẹ̀ tí ò ní ma ó ṣe gbogbo tó nù ọ́ da padà. Òkúta akọ 41 iná lẹ́wàá, akọ òkúta 41 bá mú kan lẹ́lẹ̀ kí n ṣe àpèjúwe rẹ̀ báwo yẹn. Akọ òkúta Ọlọ́run jọ dà mọ́ dédé ilé báyìí, akọ òkúta báyìí sẹ́rí báyìí, ẹ wà sa 41 rẹ̀ mélòó mọ̀ pé 41 rẹ̀.
41.
Ọ wà mú ẹyọ kan lọ́wọ́ báyìí, ó ṣe Súratul Fatiha ẹyọ kan sí, ó filẹ̀, ó tún mú kejì, ó ṣe Fatiha kan, ó máa sún mẹ́nu báyìí, ó jẹ́ kí àṣẹ ẹnu rẹ̀ ó máa wọ bẹ̀, ó tún filẹ̀, ó tún mú kan Fatiha kan, ó tún mú kan Fatiha kan, ó tún mú kan Fatiha kan. Ọba wa ṣe báwọn tán, ọwọ́ awọ ẹni tó bá lè bọ́ ṣe Súratu Nabayi amma yatasaalun ani naba'il azim. Wọn ni wọn máa bọ́ sí ẹyọ kọ̀ọ̀kan síbi òkúta kọ̀ọ̀kan lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe Fatiha fúnra rẹ̀. Ìwọ́n tó ní nǹkan ló ṣe Fatiha fúnra rẹ̀ o. Ẹni bá ma Súratu Amma, ọ wà ní kí wọ́n máa bọ́ sí Amma látòkè délẹ̀ ẹyọ kọ̀ọ̀kan síbi òkúta kọ̀ọ̀kan. Ó ti yé báwọn ẹ́ kọ́nà lè pa àwọn àbá bíi mẹ́rin, ọkàn fún wa lówó ni kò lé. Ọba ti pa àwọn àbá mẹ́rin kó máa sá gbàdọ́ báyìí tó ṣẹ́jú 10 wọn ti sá tán. Ọkàn fún wa lówó, ó lè fún àbá kọ̀ọ̀kan 5,000. Èyí náà tó wọn, ẹ má bínú ẹ̀yà bá ẹ̀yìn bọ́jà jẹ́ o. Èyí náà tó yín, kò sí káàsì lásìkò yìí. Bàbá tí wàá bọ̀ parí ẹ̀ tán tó ti parí síbẹ̀, ọ wàá mú òkúta kan, òkúta ẹyọ kan iná lọ́mọ wa lò lójoojúmọ́. Ẹ dákun torí Ọlọ́run ẹ ṣe nínú 41 ni ọkọ̀ mẹ́yọ̀ kan lọ́jọ́ kan. Ọmọ wa ṣe ya Allah, ya Allah, ya Allah, ya Allah, òkúta wa ya Allah, ya Allah, ya Allah, 33 ọmọ òkúta wọn lọ́wọ́. Ya Rabbi, ya Rabbi, Ya Rabbi 33, Ya Rahman, Ya Rahman 33, Ya Rahim, Ya Rahim 33, Ya Malik, Ya Malik, Ya Malik 33. Ọba ti wí, ó jù sínú omi tó lé mu tán, ó wá bá a sọ̀rọ̀ gbèsè ayé rẹ̀. Tọ́ba ti wá rojú ẹ̀ tán, ó mú omi wọlé ẹ̀kan náà lè sọ òkúta wọn. Bó ti máa wá lò ní ẹyọ kọ̀ọ̀kan nù tí ó fi pé 41. Bọ́ kó o tó lo 41 àwọn tán, inú oorun tó o bá ń sùn ló ti máa rí pọ́lọ̀ ti dé. Subhana rabbika rabbil izzati amma yasifun wasalaamu ala al-mursalin.
والحمد لله رب العالمين.